Kafani mafukaro anamari kaziyun.
Mọ̀ sọ àfà.
Wa asli khayru asli adamiyun.
Bẹ́ẹ̀ ni àfà.
Ilahi fari ami sheikh Ali Ilori. Abana lamira wa ausatiyo. Abana lamira huwa ausatiyo.
Naam.
Kafani mafukaro anamari kaziyo.
Ó tó mi láti fi ṣe fáàrí pé mo jọ ọmọ Markaz. Tí ẹ bá sórí rẹ̀ ń bì kẹ́ kó fi ṣe fáàrí kò sínú yẹn gẹ̀. Àfáàní.
Kafani mafukaro anamari kaziyon.
Ìjẹ́ Markaz kéèyàn ó kéwọ́n náà gba Markaz. Markaz jẹ́ gẹ́gẹ́ bí oyin ni. Àbí ká sọ pé iyọ̀ tí ń dùbẹ̀. Kò yẹ ṣe pé ò sáàfà. Kọ́dà àwọn àáfà ń bẹ nílẹ̀ Yorùbá yìí tí wọ́n jẹ́ ní Ọlọ́run tí wọ́n sì jó ní mímọ̀. Àmọ́ Markaz ní yọ ọbẹ̀.
Kafani mafukaro anamari kaziyon.
Oṣù àfà bí ó bí bá ṣe ọbẹ̀ tí ọba fi iyọ̀ sí sọ́bẹ̀ ni ó dùn báyìí. A ní kọ́ bá àwọn Markaz ṣe kọ́ lọ lóhùn wá. Wàṣọ wa bá a ṣe ń wọ̀ ọ̀dà mọ́ rìn bá a ṣe ń rìn kàfá ní.
Kafani mafukaro anamari kaziyon.
Kódà tí ẹ bá ń sọ̀rọ̀ bí Markaz ṣe ń sọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ ó sì mọ yàtọ̀.
Káyà.
Kàfá ní.
Kafani mafukaro anamari kaziyon.
Báwa àfáà tí wàá ṣe tó làwa ṣe ń sọ bí ó sì wọ́ náà ní kò pa àwọn àfáà rẹ̀. Náà.
Wa asli khayru asli adamiyun.
Ẹ à ń ṣàlàyé pé gbogbo ẹni yóò bí yóò tó tilẹ̀ kéwú. Ẹ mọ nífẹ̀ẹ́ ṣe Ádámà. Àbí tó bá yà jẹ́ pé bàbá ńlá wa kọ́ ni Ádámọ̀ kọ́.
Wa asli khayru asli adamiyun.
Ṣéhù mi. Ádámọ̀ sáání tàbá mú bàbá wa níbi Ádámọ̀ tẹ́. Ṣé Ádámọ̀ ni ṣé Ádámọ̀ sáání? Tọ́lọ́run rẹ̀ sá wa nílẹ̀ Yorùbá yìí ṣé Ádámọ̀ ni?
Asli asli adamiyun.
Ìpìlẹ̀ tiwa. Ee Ọlọ́run o.
Ilahi Farami Sheikh Ali Ilori.
Níbo lọmọ kí ó ṣe Ádámọ̀ ò sí lágbàáyé? Níbo ni ò sí tí wọ́n ń tẹ́lẹ̀ mímọ̀ káàkiri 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 káàkiri? Bàbá tó jẹ́ pé tó bá ka tí àwọn láṣẹ ó sì ta rẹ̀ sórí rẹ̀.
Ilahi.
Ọlọ́run àbíọ́, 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 àbíọ́. Báwa kẹ́ bàbá wa ṣe Ádámà, àfa àgbà, agbógunmọ́tì, ọkùnrin Ọlọ́run.
Àbánà lámìíràn wà ó.
Bàbá tó jẹ́ pé mọ́ kèfèrí kèfèrí sì ń tó ara.
Àbánà lámìíràn wà ó sàtìyó.
Àwọn yẹ pé ibi tó jókòó sí fún ara ìmọ̀ lọ́wọ́ kúnlẹ̀ iwájú rẹ̀ pé mo dé.
Kai.
Bàbá ń ṣàlàyé jọ̀kẹ́ pé gbogbo ẹ̀yin ọmọ yìí tá a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mímọ́ àwa la wà ń bẹ̀ o. Àwa là ń bẹ̀ ń bẹ̀ ẹ̀yin tún ẹ̀yin ẹmọ tẹ̀ mọ́lẹ̀ mímọ́ ní káàkiri ayé. Bàbá ní ikú mẹ́rin tí ìfọwọ́rọ́ yìí tí ìfọwọ́rọ́ táwọn ẹni Ádámù àbáwá dàkùn Ádámù àbáwá dàkùn. Nítorí àṣà tí ẹ̀yin ọmọ mi pé wọ́n lè mọ̀ fẹ́ jí ká ẹgbẹ́ ní tí ìbá sí ń bẹ̀ mọ́. Àṣà sí wọn ní fọwọ́rọ́ dànù.
Ilahi farami Sheikh Ali Ilori.
Ọlọ́run o, báwa kẹ́ bàbá ṣe Ádámà. Ẹ̀yin wọn ọlọ́mọdé ó bàjẹ́. Bàbá wa Àbíbù Màlàyí Ọlọ́run jí kí wọ́n ṣe gúngún ẹ̀mí láyé.
Àmín ya Allah.
Gbogbo olólùfẹ́ ẹnu ọgbà Markaz látòkè délẹ̀. Àfà Ọlọ́run mọ̀jì kó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kẹ́.
Àmín ya Allah.
Gbogbo ojú tí wọ́n ń wò mí tí wọ́n nífẹ̀ẹ́ Sheikh Adam Ọlọ́run mọ̀jì alámọ̀rí kálukú ọ̀dàrú. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.